Jẹ lóyò o. Ìrànlọ́wọ́ ni mo bá lọ sọ́dọ̀ rẹ̀ kó tó sọ pé àfi lá kó ń bá mi lájọṣepọ̀. Orí òun ló gùn, ó ṣe tán báyìí ló ṣubú lulẹ̀ ló kú. Kò ní mọ́gùn lára òun o, àmọ́ nǹkan tó pàdé ní òun ò mọ̀ o. Òní kó bóun ṣe 2 million astagafurulai àbí 5 million. Ó nígbà tọkọ òun wà láyé, ó ń bá màá yìí ṣiṣẹ́, ọkọ òun bá màá yìí ṣiṣẹ́. Ó ní màá yìí, ó wá rí pọ́kọ òun kú tán, ó bẹ̀rẹ̀ sí dààmú òun, òun ò dá lóhùn. Ó ní ọmọ márùn-ún lòun bí fún ọkọ òun. Ó ní ẹ má blame òun pé òun bímọ tó pọ̀ o, ọkọ òun mọ̀ pé kú ayé abẹ́ yẹn o, òun dẹ̀ ń ṣiṣẹ́, àmọ́ ṣé òun ò ká. Ó lóun tajà, òun ní provision shop, òun ní fíríjì. Ó ní kò ká ìgbà táwọn bẹ̀rẹ̀ sí í ṣe kò ká, torí pé ọkọ òun sick ní kó tó kú. Òun ò kú gbowó ọjà òun kò máa ná lórí, tó bá rẹ̀ bá yá á tún fóun ní tójú bẹ́ẹ̀ lọ, tó wọn mọ̀ pé ọlọ́jọ́ ló dé. Wọ́n ní òun ò mọ̀ pé ó ní pé fọkọ òun ní poison jẹ ni. Wọ́n ní so àwọn tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ tó fi kú, ibẹ̀ kọ́ lòun lọ. Ó láǹtí ṣe máa yìí àdúgbò àìkú àwọn àtọkọ òun jọ ń gbé, ọkọ òun ilé táwọn ń gbé, ọkọ òun ilé táwọn ń gbé, àmọ́ àwọn ò fi lé rent, ilé táwọn ń gbé nìkan lọ́kọ òun kọ́. Ọkọ òun ní mọ́tò gbà tó sick làwọn tá mọ́tò. Ó ní àǹtí ṣeun bí màá ṣe bẹ̀rẹ̀ sí ní disturb òun nìyẹn. Landlord àdúgbò lòun náà o, ó máa ń gbéṣẹ́ fọ́kọ òun o, pẹ̀tọ́ wọn wà láyé àwọn jọ wà ní o. Ó bẹ̀rẹ̀ sí ní disturb òun. Olúwa níjọ́ kan kò sí ní táwọn ọmọ òun fẹ́ jẹ. Ó lóun fẹ́ sọ pé àbí káwọn kó kó nínú ilé yẹn, káwọn kó sí ṣọ́ọ̀bù, torí ṣọ́ọ̀bù òun tóbi gan, bí ṣọ́ọ̀bù méjì ní ṣọ́ọ̀bù òun, káwọn kó sí ṣọ́ọ̀bù, káwọn ọkọ òun ò dá ṣọ́ọ̀bù yẹn láàrin, bọ́pọ̀ ó dá láàrin méjì ni òun àti fi kan rent, lórí kò sí kan tó òun ṣe ń bẹ̀. Káwọn kó sí ṣọ́ọ̀bù, káwọn fi ibẹ̀ yẹn rent, káwọn máa tó fowó ẹ̀ maintain. Àmọ́ bóòlà lòun ṣe fẹ́ ṣe ọmọ márùn-ún, bóòlù òun ṣe fẹ́ ṣe? Ó ní máa yìí ṣáà bẹ̀rẹ̀ sí disturb òun, ó bẹ̀rẹ̀ sí disturb òun, ẹ̀hẹ́n, òun àtọ́jú ẹ̀, wọ́n ṣe kíní kan. Ó lóun ò ṣáà dá lóhùn. Oníjọ́ kan ibi wọn pa ọmọ òun, bóun ṣe lọ bá, bóun ṣe pé máa yẹn ni pé ẹ ló bàbá lágbájá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò bá jẹ́ 1,000, 2,000, ẹ jọ̀ọ́ ẹ fún mi kí n fi wá nǹkan sí fáwọn ọmọ mi. Ó ní torí pé ó máa òun ò pé ta kò sẹ́ni tó ń fẹ́ pé bí ó sọ pé òun like òun yẹn, bí tóun bá bá sọ̀rọ̀ bí ó máa fún un. Ló bá ní à ọkọ sọ pé à lágbájá, ok, ibo ló wà? Ó ní òun wà nílé. Wọ́n sọ pé ok, ṣé òun lè wá pàdé òun bíbá? Ó ní kódà bóun ṣe wáyé, owó tó máa fi wò kadà kò sí lówó òun. Bá ní òun máa rán lọ́kadà káwá kó wá gbé. Ní rárá, ẹ má rán lọ́kadà wá, tẹ́ bá ti lè send owó fóun kóun fi rò kọ̀kadà. Ó ní ẹ ok, ó mọ̀ kó tó ṣẹlẹ̀, yá owó níbi tó bá wà yìí, àwọn olè cash ló wà lọ́wọ́ àwọn, yá owó kò kọ̀kadà wá. Ó ní àṣẹ ẹlẹ́dàá àwọn ló ní kókó márùn lọ́kadà wá gbé òun. Ní bó ṣe pọ̀ kadà nìyẹn. Ibi tó yẹ pé òun wà yẹn, òun á dúró before that place, ibẹ̀ lòun dúró sí. Ó ní kó máa, ó ní pé òun ò lè wọ beer parlour, wọ́n mọ̀ òun ò lè wọ beer parlour, kó wọ beer parlour kí wọ́n pé ta ló wá bá ẹ̀yìn mo wá bá rárá, ta ló mọ̀ mí báyìí, ẹni tó mọ̀ mí lè má sì ń bí ewo tí kì í máa lọ tó ti kọ́ táwọn èèyàn máa pè ní ìsìn wọn ní pé òkè àwọn ń bọ̀. Wọ́n ní wọ́n á drive mọ́tò wọn wá bọ́ ìdí báyìí, wọ́n ní kò wọnú mọ́tò ní sẹ́ àlọ́ sí beer parlour, ní àlọ́ beer parlour yẹn. Wọ́n á drive wọ ibì kan bá ní pé owó tó béèrè, ó ló sì kókó làpò, ó jẹ́ ká one, two, three, four, five, six, seven, ó jẹ́ ká 20,000, 20,000 lé tó o bá sì lè gbà kóhun àti ẹ̀ káwọn jọ ní àjọṣepọ̀, òun máa fẹ́ 20,000. Òun ní ah, orí ọkọ òun lè jẹ́ ẹmọ ó ní òun mi ìsọ̀rọ̀ ọkọ ẹ o, mo máa ń gbéṣẹ́ fọ́gẹ̀ fọ́kọ ẹ ní ọ̀gá ọkọ ẹ, mo jẹ́ ẹ mọ kọ́ mi ẹ ṣe fọ́kọ ẹ ti kú, àárọ̀ òun ti kú, àwọn táwọn láyé ní ká máa ṣayé. Ó ní wàá sọ pé ẹjọ́ kò ìjọ mi ò máa wá, ebi ń pa ọmọ òun dé. Ó ní rárá o, kò síjọ́ mi kankan bẹ́ẹ̀ o, tó bá sì mọ̀ wípé o ò gbà fi lẹ́lẹ̀. Wọ́n sọ pé ok, ẹ ibi láti fẹ́ lọ ṣe. Ó bá ní ẹ ìyàwó òun, ìyá yìí ò sì ní. Ah, rárá o, tó wà lọ́jọ́ kò sí lè òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ní wọ́n. Ó ní time bí ọdún léyà ní ìgbà yẹn, òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ní wọ́n jọ lọ sí ilé ọdún. Wọ́n ti lọ sí ilé ọdún pé ọ̀la ló máa lọ bá wọn. Ok, ah, báwo mo ṣe fẹ́ wọlé? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tó bá débẹ̀ ẹ sọ òun kalẹ̀, ẹ tí lẹ́yìn náà lè mọ̀ pé à ń bọ̀, kí ló tẹ̀ wọlé jẹ́ kóun dúró, kóun jẹ́ wàá bá yín lé. Ó wá gbé òun dé ìtòsílẹ̀, òun á bọ́lẹ̀ táwọn ò tí òun á mú ìborùn tó ń fi bo ìbo ẹ òun wégele, so yòókù aṣọ yẹn lòun fi wégele, lòun kọ́ tu gèlè yẹn ni wọ́n á fi borí mọ́, wọ́n fi bò bí ẹni pé òun bò báyìí, bí ẹni pé alájà òun fi bò. Ìgbà tó ń fi bò, wọ́n ṣáà ṣe ẹni bó ṣe sọ pé bóun ṣe wọlé nìyẹn, ilẹ̀kùn kitchen ló ṣí fóun, òun wá wọlé, ó tì nínú.
Àwọn wọlé, ilẹ̀kùn ta yẹn ó tì í, ó fi key tì, ó ṣe so. Àwọn wọlé wà táwọn wọlé bá ní wọ́n ní yàrá ẹ̀yin àti ìyàwó yín, ẹ yí ká lọ yàrá àwọn ọmọ yín. Wọ́n ní rárá, pé bíbá ló máa dà òun ò kí. Ó ní wọ́n tẹ̀lé òun tẹ̀lé òye ní àṣọ òní wẹ̀ ni. Ó ní bóun ṣe máa wẹ̀ nínú ilé yín? Ó wẹ̀ o, ó wẹ̀ torí ń la gbogbo dídán dì ní. Ẹ má bínú torí mo sì jẹ́ kí mo sọ táìmù yìí. Ó wẹ̀ o, ń la gbogbo ẹ̀ ni. Ó ní ah, ok. Ó ní bóun ṣe wọ̀ bedroom yẹn, òun bá wẹ̀. Ó ní bóun ṣàwọn eré mi lè sọ gbogbo yẹn ṣeré fún wọn. Ó sábà wọn ṣe gbẹ. Nígbà tó jẹ́ di pé ó tó jẹ́ bọ́n, ó dẹ̀ gun orí òun, ó di pa àpọ̀ wọ́n sọ pé bọ́dá gbọ́dá, kí ló tẹ̀ lọ́ọ́ rà dáàbòbò? Ah, ó ní kí ló ń ṣe ẹ̀? Ṣe bí ọkọ ẹ ti kú? Ah, ẹni márùn tó ń bí òun gbọdọ̀ bímọ kankan mọ́ o. Wípé kinní kan ní ẹ bá ti lọ àwọn àgbẹ̀ ẹ̀ wà lè lo oògùn inú ìjẹ́ lòun ti gbọ́. Ó ní bó ṣe ṣe pàpàpàpà, ó ní bó ṣe dà tán, ó ló dà, ó ní ó kàn dìde ni. Dídìde tó máa dìde báyìí, òun kàn rí ó ń stand out. Kí ló ṣe yín? Lójú òun pò yìí. The next thing, ó kàn ṣubú lulẹ̀ ni. Ó ṣubú lulẹ̀ báyìí. Bàbá lágbájá kò dáhùn, bàbá lágbájá kò dáhùn. Ó ní òun kò fẹ́ máa sá lọ. Wọ́n wò pé sá lọ kẹ̀, torí kí lòun fi wá bí? Torí owó. Kò bá òun sùn, ó bá òun sùn. Ó ní tówẹ̀nì ẹ̀ tó jẹ́ tówẹ̀nì ẹ̀ ni ó ṣe kínní. Ó lóun kọ̀ mú tówẹ̀nì ẹ̀ ni, òun kọ̀ fi bò mọ́ ara bó ṣe sùn yẹn ni. Ó lóun fi bò ó. Lóun kọ́kọ́ fi tówẹ̀nì, òun kọ́kọ́ fi nu nǹkan ọmọkùnrin. Nǹkan ọmọkùnrin ó ti darí kodò gidi gan. Òun kọ́ fi nù, wọ́n fi tówẹ̀nì ẹ̀, òun á fi bò ó torí ó sanra, òun náà sanra. Òun fi bò mọ́lẹ̀, òun fi bò níbi nǹkan ọmọkùnrin ẹ̀. Ó lóun kọ́ mú ṣòkòtò ẹ̀ tó bọ́lẹ̀ ni ibi tó ti ń kawó fóun. Ó lóun kọ́ gbogbo tó wà níbẹ̀, òun kọ́ kó ni. Òun ò mú ATM ẹ̀ mọ́ o. Òun wo àpò kejì, owó tó wà níbẹ̀ òun kó. Òun wo gbogbo bẹ̀, owó tó wà níbẹ̀ òun kó. Lóun kó owó tó kó nílẹ̀ ìjọ náà, ó ló máa wọ bẹ́ẹ̀ bíi, ó ní tó nǹkan ẹ̀, ó ló máa wọ bẹ́ẹ̀ bíi 150,000. Ó lóun kó gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ pátá tó ń bá bẹ̀. Ó lóun kó. Nígbà tó máa kó tán, ìró òye gèlè òun tó òun wá wé gèlè òun, òun wá dúró síbi kitchen rẹ̀, òun á ń wọ̀ tó òun wò sí. Bó ń ṣe jáde ibi kitchen wọn ni. Ìgbà tó ń jáde ibi kitchen wọn, òun lọ síbi géètì wọn. Òun ibi bó ṣe palẹ̀kùn géètì géètì, òun kọ́ lọ bí géètì wọn, òun ṣílẹ̀kùn géètì wọn ní ibi kékeré yẹn. Òun bọ́ síta, òun bọ́ ta báyìí, òun kọ́ ṣe jáó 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 jáó. Òun gbọ́kadà sí. Ó ní òun lè fẹsẹ̀ délé àwọn, òun ò fẹsẹ̀ rìn, òun kọ́ lọ straight ni. Nígbà tó ń lọ straight báyìí, ìgbà tó ń délé báyìí, òun bọ́ síbi túmọ̀, òun wẹ̀. Àmọ́ ní mummy kíní kan kíní kan ní ẹ má worry, á jẹun. Bó ṣe ṣe oníjọ́kọ̀ àárọ̀ ìjọ kejì náà parọ́ pé ó ti kú. Ó ní òun ò bá ní kó ń ṣáájú ẹ̀ káwọn gbé lọ sí hospital, kóun pariwo pé ẹgbàá mi bò. Wọ́n ní kí lòun wá ṣe ń bẹ̀? Wọ́n ti sọ pé olùmọ́gùn lọ́ra àwọn ni. Wọ́n sọ pé bóun ṣe pọkọ òun náà nìyẹn. Ayé òní kókó, ayé òní sọ wọn kan ní bóun ṣe lọ nìyẹn. Ó nígbà tó kú láàárọ̀ ọjọ́ kejì, òun wà ní àwọn tó lọ kí wọn, torí pé àtàwọn tó ń pè àwọn ìyàwó ẹ̀ pé kán máa bọ̀, àwọn family ẹ̀ dé. Wọn ní wọ́n bẹ̀rẹ̀ wọn sísí òun lọ kí ìyàwó ẹ̀. Òun tó bá ti wọlé báyìí, ẹ̀rọ ọkà tó máa ṣe gbìgbìgbì. Ó ní ẹ́ èmi kọ́ mo pa. Ó lóun sọ́jú pa ni. Ó náà ti ṣeun 5,000 astagafurulai, 5,500 million astagafurulai kan ṣe fóun.